Kò ń ṣe gbogbo ìgbà la máa dúró wípé a fẹ́ ìwọ fọwọ́tọ́ Ọlọ́run. Ìgbà mìíràn àwa gan-an la fọwọ́tọ́ Ọlọ́run. Báwo lèèyàn ṣe ń fọwọ́tọ́ Ọlọ́run? Nípa ìgbàgbọ́. Nípa ìgbàgbọ́ lèèyàn fi ń fọwọ́tọ́ Ọlọ́run. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, agbórúkọ yín ga, yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa láti jẹ́ olùtùnú àti láti máa tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó ru sókè, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó rinlẹ̀ sí, kó lágbára sí látàrí ọ̀rọ̀ yín tá a gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. A ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun lónìí tá a pè ní olùwòsàn ní Kristi. Olùwòsàn ní Kristi. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa wípé ní ọ̀pọ̀lọpọ̀ a máa ń ronú Jésù Kristi bí olùgbàlà, ṣùgbọ́n nítorí pé ìwòsàn ní í ṣe pẹ̀lú nǹkan tá a lè fojú rí, nígbà mìíràn ó máa ń nira láti gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn ju gẹ́gẹ́ bí a ṣe gba Ọlọ́run gbọ́ fún ìgbàlà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run tó jẹ́ olùgbàlà, òun náà ni olùwòsàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá a bá wo àwọn àkọsílẹ̀ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, ara nǹkan kan tí wọ́n ṣe ń bẹ̀ ò ní wípé wọ́n láti jẹ́ àwọn tí wọ́n ṣe àkọsílẹ̀ yẹn nípa ìṣípayá ẹ̀mí mímọ́, wọ́n kọ sílẹ̀ nípa oríṣiríṣi iṣẹ́ ìwòsàn tí Kristi ṣe. Ǹjẹ́ mọ̀ díẹ̀? Ìdí ẹ̀ ni wípé láti lè jẹ́ ká mọ̀ wípé ìhùwàsí Kristi àti àwọn nǹkan ohun àmúyẹ tá a fi lè ṣàpèjúwe ẹni tí Kristi jẹ́, òun náà ni wípé olùwòsàn ni. A ó sì rí i pé Jésù Kristi ó sọ fún wa, ó ní pé ní gbogbo ìgbà lòun máa ń ṣe ti Ọlọ́run. Bíbélì tiẹ̀ sọ fún wa, ó ní pé òun ni àwòrán pàápàá Ọlọ́run. Tí a bá wo inú àwọn ìhìnrere, ìhìnrere Matthew, ìhìnrere Luke, ìhìnrere Jòhánù, ọ̀kan nínú gbólóhùn tó fẹ́ẹ́ jẹyọ jù níbẹ̀ ò ní pé tí Jésù Kristi bá ṣe nǹkan kan, wọ́n á sọ wípé kí á lè mú un ṣẹ èyí tí a ti kọ sílẹ̀. Ìyẹn ni wípé bó ṣe ṣe ìwòsàn náà, ara kí á lè mú un ṣẹ náà ni, ká lè mú èyí tí a ti kọ sílẹ̀ nípa rẹ̀, ká lè mú un ṣẹ ni. Kí ni nǹkan tẹ́lẹ̀ ń sọ fún wa? Ò ní wípé ara nǹkan tí a kọ sílẹ̀ nípa Jésù Kristi, ara nǹkan tó sì jẹ́ àpèjúwe Ọlọ́run tó wá ṣe aṣojú fún wa, òun náà ni wípé ó máa ń wo nìsàn. Tá a bá ń sọ̀rọ̀ ìwòsàn láti ọ̀dọ̀ Jésù Kristi wá, ọ̀kan nínú àwọn nǹkan tó ṣe pàtàkì fún wa láti mọ̀ òun ni wípé bí ìgbàlà ṣe ń wá látọ̀dọ̀ ẹ̀, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìwòsàn ló ṣe ń wá látọ̀dọ̀ ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé mo sọ fún wa wípé Ọlọ́run jẹ́ kí ni o, ó jẹ́ olùgbàlà, olùgbàlà, ó sì jẹ́ olùwòsàn, olùwòsàn. Àwọn nǹkan tá a sọ yìí kò ń ṣe pé bóyá bí orúkọ lásán tàbí bí oríkì lásán téèyàn fi ń ṣàpèjúwe Ọlọ́run rárá. Ìṣẹ̀dá Ọlọ́run ni. Ọlọ́run ń gbanilà kúrò nínú ẹ̀ṣẹ̀, àbí? Nítorí náà ìgbàlà ní í ṣe pẹ̀lú kúrò nínú ẹ̀ṣẹ̀. Eléyìí ìwòsàn ó ní í ṣe kúrò nínú àìsàn, àbí? Ṣùgbọ́n gbogbo ara mọ̀ nǹkan kan nípa ìgbàlà wípé nípa ìgbàlà, kí ni ó mú ìgbàlà wá? Òun náà ni kí ni? Òun náà ni ìgbàgbọ́. Ìgbàgbọ́. Ìyẹn ni ìgbàgbọ́ nínú àánú Ọlọ́run, ìgbàgbọ́ nínú ojú rere Ọlọ́run, ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Bíbélì sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà oore ọ̀fẹ́ Ọlọ́run wà fún wa láti di ẹni ìgbàlà, ká gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀. Mo wá fẹ́ sọ fún wa wípé àánú Ọlọ́run kan náà, oore ọ̀fẹ́ Ọlọ́run kan náà, ó wà fún wa láti fún wa ní ìdáǹdè kúrò lọ́wọ́ àìsàn. Bó sì ṣe ń wá náà ni nípa kíni o? Nípa ìgbàgbọ́, nípa ìgbàgbọ́, nípa ìgbàgbọ́ ló fi ń wá. Ǹjẹ́ mò ń sọ wípé ọ̀nà kan péré téèyàn fi lè gba ìwòsàn látọ̀dọ̀ Ọlọ́run lélẹ̀? Rárá. Nítorí pé oríṣiríṣi àkọsílẹ̀ la rí nínú Bíbélì nípa ibi tí Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi tó fi ṣe iṣẹ́ ìwòsàn. A ó sì rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n tí wọ́n ti ẹ̀ka lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n sọ fún wa wípé ó tó ìgbà 12 tá a kọ sílẹ̀ nínú àwọn ẹ̀yìn rere yẹn tó jẹ́ wípé Jésù Kristi tó sọ fún ẹni tó wòsàn, Tó sọ wípé ìgbàgbọ́ rẹ ó mú ọ lára dá, tàbí tó jẹ́ wípé ó sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, bóyá Bíbélì sọ pé ó rí ìgbàgbọ́ wọn ni o, tàbí bóyá ẹni yẹn, bóyá ó béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣó gbàgbọ́ ni o, tó jẹ́ wípé ìgbàgbọ́ sáà jẹyọ nínú iṣẹ́ ìwòsàn yẹn, ló ń sọ fún wa wípé ìgbàgbọ́ ṣe pàtàkì láti gba ìwòsàn látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kò ń sọ̀nà kan péré tí gbàgbọ́ tí ìwòsàn fi ń wá nìyẹn. Ààrẹ lòmíì tó jẹ́ wípé nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi tó jẹ́ pé kò mọ̀ kankan tó ń pè nípa ìgbàgbọ́, síbẹ̀síbẹ̀ tó jẹ́ wípé ó gba ìwòsàn. Ṣùgbọ́n ìyẹn ò sí lọ́wọ́ ẹni tó bá ń ṣàìsàn. Yẹn bóyá ìgbà mìíràn wà tó jẹ́ pé Ọlọ́run lè ṣe tó jẹ́ pé ẹlòmíì ó gba ìwòsàn tó jẹ́ pé kò sì gba nǹkan kan gbọ́, tó sì jẹ́ pé àtọ̀dọ̀ Ọlọ́run náà ni, tó jẹ́ pé Ọlọ́run ó sì wòsàn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù fún wa láti mọ̀ òun ni wípé Ọlọ́run ń fojú fo ìgbàgbọ́. Ọlọ́run ń fojú fo ìgbàgbọ́. Mo ti rántí ìránṣẹ́ Ọlọ́run kan tí orúkọ ẹ̀ láyé ìgbà kan tí ọ̀pọ̀lọpọ̀ wa tá bá jẹ́ Kìrìsìtẹ́nì àwọn ò ti gbọ́ nípa ẹ̀, tí wọ́n ń pè ní Smith Wigglesworth. Smith Wigglesworth. Smith Wigglesworth. Ara nǹkan tí ẹni yẹn sọ òun ni wípé ó ní wípé nǹkan kan wà nípa ìgbàgbọ́. Ó ní ìgbàgbọ́ ṣe pàtàkì débi wípé ó lè jẹ́ kí Ọlọ́run fo àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọjá láti wá fọwọ́ tọ́ ẹni tó bá nígbàgbọ́. Ẹ̀ bó ṣe sọ nìyẹn, kó ṣe pé Ọlọ́run ó fò wọ́n kọjá. Ṣùgbọ́n nǹkan tó nǹkan sọ òun ni wípé bí ìgbà pé Ọlọ́run ń wo ọkàn àwọn ènìyàn, pàápàá jùlọ tán bá wà nínú ìpàdé, bóyá ìpàdé àdúrà ni o, ìsọjí ni o, tàbí ìpàdé tó ní í ṣe pẹ̀lú ìwòsàn látọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tó bá nígbàgbọ́, ìgbàgbọ́ òun lèèyàn fi ń jàǹfààní agbára Ọlọ́run. Ìgbàgbọ́ lèèyàn fi ń jàǹfààní agbára Ọlọ́run. Ṣé ẹ rí, agbára Ọlọ́run fún gbogbo èèyàn ló wà fún. Agbára ẹ̀ dàbí oore ọ̀fẹ́ rẹ̀ ni, fún gbogbo èèyàn ló wà fún. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn ni ó wúlò fún. Ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ míì fún yín. Ṣé ẹ mọ̀ wípé àní ìsìn bí agbára Ọlọ́run ṣe rí, òun ni bí ìgbà pé wọ́n bá ń bí ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí rédíò, lórí afẹ́fẹ́. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, kò ń ṣe gbogbo èèyàn náà ni ó gbọ́. Kéèyàn tó lè gbọ́, èèyàn nílò láti ní rédíò, àbí? Kéèyàn tó lè mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ rédíò báyìí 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 lórí afẹ́fẹ́ o. Tá a bá fẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ, a gbọ́dọ̀ ní rédíò. Kì í ṣe pé a gbọ́dọ̀ ní rédíò nìkan, a gbọ́dọ̀ yín rédíò wa sí ìkànnì tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn. Nítorí náà, àwa lè má gbọ́ nǹkan tí wọ́n ń sọ lórí nínú iléeṣẹ́ rédíò yẹn tá a bá wà nínú ilé wa. Kò ń ṣe yẹn wàá túmọ̀ sí wípé wọn ò máa sọ̀rọ̀ ní iléeṣẹ́ rédíò yẹn o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwa la yín rédíò wa sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn láti lè jàǹfààní wípé à ń sọ̀rọ̀ lórí rédíò, a sì ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni agbára àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run ṣe rí. Ṣé rí, agbára Ọlọ́run ó máa ń ṣiṣẹ́ pẹ̀lú ìgbàgbọ́. Ní ìgbàgbọ́ ilé èèyàn fi ń pe agbára Ọlọ́run wà fún gbogbo ènìyàn. Ṣùgbọ́n báwo la ṣe ń sọ agbára Ọlọ́run yẹn di tiwa débi wípé yóò wá ṣe nǹkan tó yẹ kó ṣe nínú ayé wa? Bó ṣe ń di tiwa tàbí bó ṣe ń fi ọwọ́ tọ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú wa, bóyá nípa ìwòsàn ni o tàbí nípa nǹkan mìíràn. Bí a ó ṣe rí ìfarahàn agbára Ọlọ́run yẹn nínú ayé wa, báwo ni? Nípa ìgbàgbọ́. Ìyẹn ni wípé ìgbàgbọ́, ẹ jẹ́ á sọ báyìí. Ṣé rí oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run tàbí agbára rẹ̀, agbára rẹ̀, nǹkan tí ó ń bá ṣiṣẹ́ ó ní ìgbàgbọ́. Ìgbàgbọ́, ìgbàgbọ́ ló ń bá ṣiṣẹ́. Nítorí náà, nípa ìgbàgbọ́, a lè jàǹfààní agbára Ọlọ́run. Ṣé tí ẹ̀kọ́ ìbá ti ń tẹ̀síwájú, màá sọ fún wa nípa ìwé Máàkù orí 5, nípa ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀. Torí pé mo ti rántí lọ́jọ́ kan, mo gbọ́ wàásù kan, ìkọ́ni látọ̀dọ̀ olùkọ́ni kan tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀, olùkọ́ni Reverend Gbadé Ògúnlànà, tá à ń pè ní pásítọ̀ wa. Wọ́n sọ nǹkan kan lọ́jọ́ kan, wọ́n ní wípé lórí ìwé Máàkù orí 5 yìí, pé àwọn ti wàásù nípa ẹ̀ débi wípé àwọn èèyàn máa ń rò pé bóyá àwọn ti ẹ̀ mọ obìnrin yẹn onísun ẹ̀jẹ̀ yẹn rí ni. Nítorí pé kò sí ṣàṣà níbẹ̀ yẹn ó sì sọ̀rọ̀ nípa ìwòsàn nípa ìgbàgbọ́ tó jẹ́ wípé kò ní sọ̀rọ̀ nípa obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, nítorí pé ẹ̀kọ́ pọ̀ Lára ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀ nínú ìwé Máàkù orí 5 yẹn tó jẹ́ wípé a lè kọ́, pàápàá jùlọ tá a bá fẹ́ gbàgbọ́, tá a bá fẹ́ gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn, tá a bá fẹ́ jàǹfààní agbára Ọlọ́run fún ìwòsàn, ẹ̀kọ́ wà tá a lè kọ́ níbẹ̀. Ṣùgbọ́n ká tó parí ẹ̀kọ́ tòní, nǹkan mìíràn tí mo fẹ́ sọ fún wa ni wípé, ṣé mọ̀ pé mo ti kọ́kọ́ ṣàlàyé fún wa wípé àkóńṣe nípa ìgbàgbọ́ nìkan ni èèyàn fi ń gbà ìwòsàn. Agbára Ọlọ́run kan lè dé ṣiṣẹ́ ńgbà míì tó sì jẹ́ wípé ó lè wọ ẹni tí ò ní gbàgbọ́, ó lè wòsàn. Àpẹẹrẹ ó ní ọkùnrin tó wà ní adágún odò Bethesda yẹn. Ṣé nǹkan ọkùnrin tó wà ní adágún odò Bethesda yẹn kò ń ṣe wípé ó pe Jésù, kò ń ṣe wípé ó gbàgbọ́ nu Jésù, kò tiẹ̀ mẹ́ntí Jésù jẹ́ gan. Nǹkan tó ń sáà mọ̀ ni wípé òun ti wà ń bẹ̀ fún ọjọ́ tó ti pẹ́. Tí áńgẹ́lì kan bá sì ti wá tó bá ti rú omi yẹn, wípé òun ò kì í rí ẹni tí ó gbé òun wọ inú omi yẹn débi wípé òun ó lè gba ìmúláradá. Nǹkan tó mọ̀ ní tiẹ̀ nìyẹn. Nígbà tí Jésù Kristi dọ́dọ̀ ẹ̀, Jésù béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló fẹ́ kí mi ó ṣe fún ọ? Kàtìkàtì ló ń sọ wípé ó ti pẹ́ tí mo ti wà mí báyìí, tí áńgẹ́lì bá ti wá tó bá ti rú omi, kí n tó débẹ̀ èèyàn kan ti síwájú mi. Síbẹ̀síbẹ̀ ó sì gbà ìmúláradá, ó sì gbà ìmúláradá nítorí gbogbo nǹkan tó sọ yẹn kò fi gbàgbọ́ hàn, kò fi wípé bóyá ó ṣèpinnu lọ́kàn rẹ̀ wípé ah, mo fẹ́ gba Ọlọ́run gbọ́, mo fẹ́ bí obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn rárá. Nítorí náà ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gbà mí nípa agbára Ọlọ́run tọ́lọ́run kàn èdè lọ agbára ẹ̀ tí ó sì wọ ẹlòmíì sàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ wípé bóyá ẹni tó bá ń lọ sínú ìjọ tó jẹ́ wípé bóyá ìfarahàn agbára Ọlọ́run, wọ́n mọ̀ nípa ìfarahàn agbára Ọlọ́run dáadáa, tó sì jẹ́ wípé iṣẹ́ ìwòsàn máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì ti lè wà mú ìjọ yẹn ti pẹ́ kó má gba ìwòsàn, kó jẹ́ wípé ẹni téèyàn bá pè wá bóyá bí àlejò láti wá jọ́sìn pẹ̀lú wa, òní ó wà lẹ́ẹ̀kan ní ó sì gba ìwòsàn. A ó sì rí i pé kò sí nǹkan kan tó jẹ́ wípé a lè rí tọ́ka sínú ayé wípé ah, wípé ẹni yẹn mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run gan ni o, tàbí bóyá ọgbọ́n Ọlọ́run gbọ́ ni o, kò sí nǹkan kan tó kàn jẹ́ wípé agbára Ọlọ́run kan ṣiṣẹ́ ni. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tá a fi lè jẹ́ wípé yóò dá wa lójú párí ìwòsàn òun ni nípa ìgbàgbọ́, nípa ìgbàgbọ́. Mo ti sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀rọ bá ṣe máa ń kọrin yẹn, a ní fọwọ́ kan mi, fọwọ́ kan mi ò bàbá, fọwọ́ kan mi ò bàbá, a máa ń kọrin yẹn. Nítorí náà ṣe rí orin yẹn wípé kọ́lọ́ ń fọwọ́ kàn wá yẹn, ó ní í ṣe pẹ̀lú eléyìí agbára Ọlọ́run tí ò ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ kọ́lọ́ ń fọwọ́ kàn wá. Ṣùgbọ́n eléyìí ti gbàgbọ́ yìí, àwa la fọwọ́ kan Ọlọ́run. Nítorí náà bí ìgbàgbọ́ Ọlọ́run gan náà bá ń kọrin ni wípé à fọwọ́ kan mi, fọwọ́ kan mi ò ọmọ, fọwọ́ kan mi ò ọmọ. Nítorí náà nípa ìgbàgbọ́ àwa la fọwọ́ kan Ọlọ́run. Nítorí náà ìfọwọ́tọ́ Ọlọ́run méjì ló wà. Ọlọ́run lè fọwọ́ tọ́ wa, tàbí kọ́ yípa wa gangan láṣèpinnu láti fọwọ́ tọ́ Ọlọ́run. Ṣẹ́rí obìnrin oníṣànjẹ́ nínú ìwé Máàkù orí 5 yẹn, nǹkan tó ń ṣe ń tiẹ̀ nìyẹn. Ó ní pé tí èmi bá fọwọ́ kan ìṣẹ́ tí aṣọ ẹ̀ para mi ó dà. Nítorí náà òun ló ṣèpinnu pé òun fọwọ́ tọ́ Jésù. Kò ń ṣe Jésù ló ṣèpinnu wípé òun fọwọ́ tọ́. A sì ráwọn kan wà tó jẹ́ wípé Jésù Kristi ló fọwọ́ tọ́ wọn. Nígbà tí Jésù tó délé Pétérù, tí ìyá ìyàwó Pétérù tí ó wà ní ìdùbúlẹ̀ àìsàn, Bíbélì sọ pé ó fọwọ́ kàn, ó sì mú lára dá. Jésù Kristi ló fọwọ́ tọ́ yẹn. Nítorí náà kò ń ṣe gbogbo ìgbà la máa dúró wípé a fẹ́ ìwọ fọwọ́ tọ́ Ọlọ́run. Ìgbà mìíràn àwa gan-an la fọwọ́ tọ́ Ọlọ́run. Báwo lèèyàn ṣe ń fọwọ́ tọ́ Ọlọ́run? Nípa ìgbàgbọ́. Nípa ìgbàgbọ́ lèèyàn fi ń fọwọ́ tọ́ Ọlọ́run. Nítorí náà tí agbára Ọlọ́run bá ń ṣiṣẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tágbára Ọlọ́run bá ń ṣiṣẹ́, ìgbà mìíràn wà tó jẹ́ wípé kò ní nílò ìgbàgbọ́, yóò sì wòyàn sàn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bá a ṣe lè rí wípé àwa gangan la ṣe pinnu láti gba ìwòsàn òní nípa káwa gan pinnu láti gbàgbọ́. Tá bá wo inú ìwé Lúùkù orí 5, bá a ṣe kọ́ sínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní, a rí àpẹẹrẹ àwọn níbẹ̀ tó jẹ́ wípé wọ́n ń gba Ọlọ́run gbọ́ ṣùgbọ́n kò ń ṣe fún ara wọn. Àwọn kọ́ ni wọ́n ṣàìsàn, ẹlòmíràn ló ṣàìsàn. Ẹni tó jẹ́ bí ojúlùmọ̀ wọn, ẹni tó ṣàìsàn nìyẹn. Ṣùgbọ́n àwọn náà gba Ọlọ́run gbọ́ fún ẹni yẹn. Ibi tí ìgbàgbọ́ ti ṣe pàtàkì nìyẹn. Ìgbàgbọ́ nígbà mìíràn kò ní í ṣe pẹ̀lú wípé bóyá àwa gan la ṣàìsàn. A lè gba Ọlọ́run gbọ́ láti wo ẹlòmíràn sàn. Bẹ́ẹ̀ ni, a lè lo ìgbàgbọ́ láti gbà. Ẹ jẹ́ ká ka ibi tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ká ka ìwé Lúùkù orí 5, ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 18. Ó ń ṣàkíyèsí àwọn ọkùnrin gbé ọkùnrin kan Tí ó lé ẹ̀gbà wá lórí àkéte, wọ́n ń wá ọ̀nà àti gbé e wọlé àti láti tẹ́ ẹ síwájú rẹ̀. Nígbà tí wọn kò sì rí ọ̀nà tí wọn ìbá fi gbé e wọlé nítorí ìjọ ènìyàn, wọ́n gun òkè àjà ilé lọ, wọ́n sọ̀ ọ́ kalẹ̀ lé àlàfo àjà tí òun ti àkéte rẹ̀ láàárín níwájú Jésù. Nígbà tí ó sì rí ìgbàgbọ́ wọn, ó wí fún un pé, ọkùnrin yìí, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. A ó rí i pé Jésù Kristi ó wo ẹni yẹn sàn nígbà tó ṣe kí ni o? Bíbélì sọ pé nígbà tó rí ìgbàgbọ́ wọn, ẹsẹ̀ 20 ló sọ bẹ́ẹ̀. Ó ní nígbà tó rí ìgbàgbọ́ wọn. Nítorí náà, báwo làwọn tá à ń sọ yìí ṣe gba ìwòsàn? Nípa ìgbàgbọ́ ni o, nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n nígbà tí Bíbélì sọ pé ó rí ìgbàgbọ́ wọn, kí ni nǹkan tí Jésù Kristi rí tí Bíbélì sọ pé ó rí ìgbàgbọ́ wọn? Ṣé ẹ mọ̀ wípé ìgbàgbọ́ ò ṣe fojú rí? Nítorí pé ọkàn ní Bíbélì sọ pé ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí náà, inú ọkàn èèyàn ni ìgbàgbọ́ máa ń gbé. Nítorí náà, ṣé Jésù Kristi ṣó wá ríran nínú ẹ̀mí láti rí ìgbàgbọ́ wọn ni? Rárá, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀, ó ní ìgbésẹ̀ tí wọ́n gbé. Nítorí wípé nígbà tí wọn ò rí, wọ́n wá sọ́dọ̀ Jésù, ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀ ènìyàn wà ń bẹ̀, wọ́n tán sakitiyan, wọ́n gbìyànjú láti gbé ẹni yẹn kalẹ̀ wájú Jésù Kristi láti àjà. Wọ́n lo àjà ilé láti gbé ẹni yẹn kalẹ̀. Kò sẹ́ni tí ó máa ṣe gbogbo ìṣòro, gbogbo wàhálà yẹn tí òun bá ṣe pé ẹni yẹn ó dá lójú wípé yóò gbàwòsàn lóòótọ́. Nǹkan tí Jésù Kristi rí nìyẹn, wípé fún àwọn èèyàn láti ṣe gbogbo akitiyan yìí láti gbé ọkùnrin yìí wá síwájú òun, àjẹ́ wípé wọ́n gbàgbọ́ ni. Nítorí náà, nǹkan tí Ọlọ́run máa ń wò mọ́ wa lára ńgbà mí kò ń ṣe wípé bóyá nǹkan tá a kàn sọ́nà ọkàn wa nìkan, ṣùgbọ́n ìgbésẹ̀ tá a gbé láti mọ̀ wípé lóòótọ́ ni àgbàgbọ́. Ìgbàgbọ́ ò sì ṣòro. Ẹ jẹ́ kí n sọ fún yín, ìgbàgbọ́ ò ṣòro. Ṣé rí ìpinnu láti gbàdúrà ń pa nǹkan gan, ìgbàgbọ́ ni o. Ìgbàgbọ́ ni, nítorí pé téèyàn ò bá gbàgbọ́ nú àdúrà, èèyàn ò máa rò ní pé bóyá mi ò fẹ́ fà kó mi ṣòfò jàre, nítorí pé ènìyàn ò ní gbàgbọ́ nú àdúrà. Nítorí náà, pé èèyàn pinnu láti gbàdúrà ń pa nǹkan gan, ìgbàgbọ́ ni. Nítorí náà, téèyàn bá ti ní ìgbàgbọ́ lọ́kàn ẹ̀, nǹkan téèyàn nílò láti ṣe òun ni láti gbé ìgbésẹ̀ yẹn, láti gbé ìgbésẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ yẹn. Nítorí náà, tó bá yẹ pé èèyàn kan wà tẹ́ pé ẹ̀yin náà fẹ́ gba Ọlọ́run gbọ́ fún, tàbí bóyá ẹ̀yin lẹ tiẹ̀ wà nípò àìsàn, mo gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí ní pé ẹnikẹ́ni tó bá ń wò wá tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, tàbí tó bá ní ẹni tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, mo gbàdúrà kí àlàáfíà Ọlọ́run, kí ìwòsàn kó máa wọnú àgọ́ ara yẹn lọ báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Kò sí àìsàn kan tàbí òmíràn tó ju agbára Ọlọ́run lọ. Kò sí àìsàn kankan, kò sí orúkọ kórúkọ tí ìbá máa jẹ́, bóyá èyí tó ní í ṣe pẹ̀lú kíndìnrín ni o, tàbí bóyá èyí tó ń pè ní diabetes, èyí tó ń pè ní stroke, tàbí oríṣiríṣi àìsàn tó wù kó jẹ́, mo gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí kí agbára Ọlọ́run, okun Ọlọ́run kó wọnú àgọ́ ara yín lọ, kí ìlera tó wà nínú orúkọ Jésù Kristi kó wọnú àgọ́ ara yín lọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí wípé bí Jésù Kristi bó ṣe ń kiri sóore, bó ṣe ń kiri sóore tó ń ṣe dídá gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, mo gbàdúrà yìí pé kí o gbọ́ ọwọ́ Sàtánì tó wà nínú àgọ́ ara ẹnikẹ́ni tó bá ń wò mí wákàtí ọ̀wọ̀ yìí kó máa di yíyọ dànù ní orúkọ Jésù Kristi, kí àlàáfíà àti ìwòsàn kó wọnú àgọ́ ara yín lọ ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Ẹ̀ bóyá nǹkan kan wà tó jẹ́ wípé bóyá ẹ lè ṣe tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ṣe nǹkan yẹn báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ṣe, nítorí pé bá mo ṣe ń gbàdúrà yẹn, agbára Ọlọ́run ti wọnú àgọ́ ara yín lọ láti fún yín ní ìwòsàn àti láti gbé yín dìde kúrò ní ìdùbúlẹ̀ àìsàn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.